Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Quick one, just a quick one, just a quick one. Ṣé dáadáa ni mo bá yín? Happy New Year o, ẹ kú àṣekù ọdún o. Ẹ̀mí wa làájá o ní agbára Ọlọ́run. Let me look for that message. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Just a quick one. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ọkọ bóyá nínú church tó ní wípé tó sọ wípé kẹ má dòra yín kẹ tó má rì, mo fẹ́ ka message kan fún yín. Tí n bá dẹ̀ ka message yẹn fún yín, màá wá rí fún ẹni tó send message yìí fún mi pé lọ bá pásítọ̀ ẹ, àwọn pásítọ̀ tó so yín pọ̀ tí ẹ̀yin méjèèjì jẹ́ ẹ̀ẹ́dókò ẹ̀dóbòrí, lọ bá. Ó yẹ kẹ kọ́ tẹ bá máa marry, ó yẹ kó máa sọ bẹ́ ṣe máa dóra yín tẹ alẹ́ ìgbéyàwó, bẹ́ ṣe máa dóra yín, ó yẹ kó máa kọ́ yín. Kò yẹ kẹ́ tún máa bá irú àwa báyìí, àwa tẹ wò lọ́mọ èṣù. Àwọn pásítọ̀ yẹn, irú ẹni tó ó ní, ẹ máa gbọ́, ó ní, "Hello ma, I am mo orúkọ ẹni yẹn o, I am by name, mi fẹ́ dárúkọ ẹ̀, a newlywed. My husband and I are both novice to dido," mi fẹ́ sọ orúkọ ẹ̀, sex. "It's been a weeks we got married now, and my husband still do not know how to make love to me. He doesn't even know how to romance and where to insert his oko in my body. Someone told me about your teachings, but I've not been able to see any video on it on Facebook. All I see are videos on testimonies of people you have been able to help. Auntie Yinka, I need help. I want to enjoy in my marriage. I don't mind if I get your contact so that we can talk more via WhatsApp." Èmi ò ní dẹ́ lóhùn. Ẹ lọ bá àwọn pásítọ̀ tó so yín pọ̀. Àwa ọmọ èṣù náà ń wo àwa báyìí. Èmi ò ẹni tó kọ kínní, I'm sorry, even if you pay me 1 million, mi ì ní dẹ́ lóhùn. Àwọn pásítọ̀ tó ń dá wàhálà sílẹ̀ fún yín yẹn, àwọn ní kó bá yín rán wàhálà yẹn, nítorí gbà tó bá dá wàhálà yẹn tán, wọn ò ní sọ fún yín gbà tẹ́yìn ọkọ ẹ̀ ò mọbi tó máa kojú okó sí. Ìwọ náà ò mọ bó o ṣe máa dóko, ò mọ bó ṣe máa ṣe. Ẹ̀yin méjèèjì novice ni yín when it comes to dídó. Àwọn tó so yín pọ̀ ní kẹ́ lọ bá, kẹ́ lọ explain wàhálà yín fún. Àwọn ní kọ́ kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dóra yín. Àwọn tó sọ wípé kò sí dídó, àwọn ní kó kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dóra yín. Ẹ má wá sọ́dọ̀ tèmi. Ẹ ń belittle àwọn pastors yín ni tẹ́ ẹ bá wá sọ́dọ̀ tèmi. Ṣe mọ̀ pé àwa ń da lérú ni? Ẹ má wá sọ́dọ̀ mi. Àwọn pásítọ̀ yẹn ni kẹ́ lọ bá, àwọn ní kó kọ́ yín. Irú ìtò sọ pé ẹ ti marry sí, ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ yẹra yín wò. Ẹ̀yin méjèèjì marry as novice ni. Àwọn náà ní kẹ́ padà lọ bá. Àwọn ní kẹ́ padà lọ bá kí wọ́n kọ́ yín bẹ́ ṣe máa dóra yín. Kò ṣe lọ́dọ̀ Yínká TNT. Ọ̀dà o kò fẹ́ sọ 1 million fún mi, nítorí a máa ń tọra wa ara nǹkan tá à ń sọ ni. Ẹ máa ń fi ẹ̀kọ́ tọmọ́ sáwọn èèyàn. Ó ti kú, ó ti kú ẹlẹ́dàá ẹ̀ sí, ó ti ń fèsì problem yẹn, kò mọ bó ṣe fẹ́, kò mọ̀nà àbáyọ. Àwọn tó so wọ́n pọ̀ tó ní náà kọ́ máa dora wọn before kínní, wọn ò ní advice kankan, wọn ò ní oore kankan tó fẹ́ ṣe fún wọn nísìn. Wọn ò mọ bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe. Ṣé èmi tí ò ń ṣe mi tí mo pilẹ̀ wàhálà yẹn lẹ máa wá bá? Ọ̀nà wo ni mo fẹ́ kọ́ ẹ? Teaching tiwa, teaching èṣù ni. Ẹ̀yin ò gbúdọ̀ gbọ́ tiwa. Teaching èṣù ni. Teaching Ọlọ́run tó fi kọ́ ẹ̀yin tí ó fi jẹ́ pé ẹ ti wá marry sí, àwọn náà ní kọ́ fún yín sínú class tó ṣe máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dóra yín. Kò ṣe teaching, kò ṣe èmi ni máa kọ́ yín. Kẹfẹ́ fún mi ní 1 million. Message yẹn mo ṣẹ̀ gbá lẹ́ni ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú bíbá yìí. Kẹfẹ́ fún mi ní 1 million, mi ò ní kọ́ yín. Ẹ natural easy, but ẹni tí ò bá dókórí, Kẹ́hìndé, I agree with you pé dídó is natural, whatever whatever, but ẹni tí ò bá dókórí, tí ò dóbò rí, ó ní bó ṣe máa cancel ẹ̀. Ó ní àwọn nǹkan tó máa sọ fún tó fi jẹ́ pé ẹ̀rù òbò ní bá a. Torí ẹni tí ò bá dóbò rí, tó bá gun orí obìnrin, tóbìnrin bá ṣe ha ha ha, tó fẹ́ disvirgin obìnrin, tóbìnrin ṣe ha ha, ẹ̀rù á bà á, okó yẹn á sá padà. Okó tó le tẹ́lẹ̀ á rọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti ń dóbò dáadáa, Ẹ tó bá rí tọkùnrin obìnrin bá ṣe ah ah, á mọ nǹkan tó máa sọ, á mọ bó ṣe máa pàtẹ. In fact, ìwọ tó ò tí ì dóbò rí gan, tó ò tí ì dókó rí, ó ní nǹkan tó yẹ kí ọkùnrin máa sọ, ní bó ṣe máa prepare sílẹ̀ di ijọ́ tẹ́ fẹ́ dóra yín. Gbogbo ilé ló yẹ káwọn pásítọ̀ yín máa ṣe. Ó ní bó ṣe máa ń prepare tí ò tí ì dóbò rí sílẹ̀ títí dijọ́ tó fẹ́ dóra wọn. Hello? Hello? Sir? Yes, sir. Sir? Hello? Hello?
Network.
Mo ń gbọ́ yín.
I am just greeting you.
Oh, ẹ ṣé sir.
Mo kàn kí yín ni, mo ní mo kàn great program yín ni.
Ẹ ṣeun. Ẹni tí ò dóbò rí, tí ọkọ náà ò dẹ̀ dóko, ẹni tí ò dóbò rí, tí ìyàwó náà ò dókó rí, ó ní bó ṣe yẹ kó máa prepare ara wọn de ìjọ yẹn. Ẹni tí ò tí ì dókó rí, tí obìnrin bá àti òde tí ì dóbò rí, tó ń marry in the house of the Lord, tó bá meet ara wọn for the first night, okó yẹn ó ṣeé ṣe in the next 3 months kó má lè dóra wọn, because the moment tí ẹni tí ò experience ẹ̀rí, the moment tó kú ẹ̀ bá le, tó try láti insert, tíyàwó ṣe yé ó ń dùn mí, okó yẹn ẹ ó ń dùn mí yẹn, á jẹ́ ká yẹ ẹja, okó yẹn máa rọ̀ padà ni. Ó dẹ̀ lè máa go on and on and on like that. Ṣé wọ́n ń fún wọn nírú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn tó bá ní kó má dòra wọn? Ṣé wọ́n ń fún wọn nírú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn pé ẹ dóra yín kẹ́ tó má rí o, ṣùgbọ́n ó ṣeé ṣe o, ìjọ alẹ́ ìjọ tó o bá fẹ́ do, tó o fẹ́ já bàbá lé ẹ o, nǹkan báyìí ni kò expect, nǹkan báyìí ni kò expect o. Kó o tó gbàbá lé ẹ, ìjọ tẹ bá fẹ́ gbàgbá lé ẹ, ó kù 2 weeks ẹ ti fẹ́ dóra yín, nǹkan báyìí ni kò ti máa máa sọ fún o, báyìí ni kò ti máa máa ṣe prepare lẹ́ o. Ìwọ náà wọ obìnrin, nǹkan báyìí ló máa expect o, nǹkan báyìí ló máa rí, nǹkan báyìí ló máa rí o, ó ṣeé ṣe kó rẹ́jẹ̀ o, ó ṣeé ṣe kó ṣe kíní kan o. Ẹ educate wọn, ẹ counsel wọn, tí wọ́n ní tiyín ni pé kó má dóra wọn kó tó má rí. Ìgbà tí wọ́n bá wá marry tán, tán bá bẹ̀rẹ̀ sí ní ṣá wàhálà yẹn, wọ́n wá bá rú àwa roadside counselor báyìí, wọ́n wá bá wa according to you. Àwọn òde nílé àwọn táwọn àwa bá wá sọ fáwọn èèyàn kó má dora wọn kó tó marry, àwa láwọn nǹkan tá a máa sọ fún wọn níjọ́ tí wọ́n bá marry tó fi jẹ́ pé ìrọ̀rùn ló máa bá dé bọ́. Ẹ̀yin ò kì í ṣe yẹn. Ó ní mo ṣe máa dá ìwọ woman yìí padà sọ́dọ̀ àwọn pásítọ̀ yín tó so yín pọ̀. Èmi ò ní lè ṣe nǹkan kan sí i. Màá dá yín padà sọ́dọ̀ àwọn tó so yín pọ̀, ká lọ máa counsel yín bẹ́ẹ̀ ṣe wọ́n láti counsel yín débi dídó. Ìyẹn gbọ́ tìtà ó jókòó. Mo sọ wípé idọ̀ gígé àti okó dídó, lóòótọ́ tí wọ́n bá gé idọ̀ obìnrin, okó lè má máa wúdó, ó lè má ní flair fún okó dídó bí ẹni tí wọn ò gé dọ̀ ẹ̀. Idọ̀ gígé obìnrin ò mean wípé èèwọ̀ ni kóbìnrin dóko. Obìnrin lè má máa ní feel pé òun fẹ́ dóko nítorí wọ́n ti gé idọ̀ ẹ̀, àmọ́ kò mean wípé obìnrin ò ní gbádùn okó. Obìnrin lè má máa request fún okó nítorí pé idọ̀ gígé òun ni power house abẹ́ obìnrin, but ẹni tí wọ́n bá ti gé idọ̀ ẹ̀, ó ṣeé ṣe kó má máa fẹ́ máa request kí okó má jẹ́ nǹkan kan lójú ẹ̀, pẹ̀ kò wá mean wípé kò ní lè dóko rárá, kò mean wípé okó ṣe ẹ̀wọ̀ ẹ̀. Ìdí tó jẹ́ kí n máa sọ eléyìí, àwọn couple kan ní wàhálà lọ́wọ́ nílé. Mo dẹ̀ ti sọ fún wọn pé mo máa fi ọ̀rọ̀ wọn educate àwọn èèyàn, mo lè má dárúkọ wọn. Tí wọ́n bá gé idọ̀ ẹ, ìyẹn ò mean wípé o ò ní dóko, ìyẹn ò mean wípé o ò ní gbádùn oko, ìyẹn ò mean wípé wọn ò lè lá òbò ẹ. Àmọ́ àwọn nǹkan tó kàn fi ṣẹlẹ̀ ni wípé bí àwọn tí wọ́n ní idọ́ ṣe máa gbádùn oko lè má gbádùn oko bẹ́ẹ̀. Ó ṣeé ṣe tí wọ́n bá ń dùn ẹ, ìwọ tí wọ́n gé idọ̀, kó máa ní pain torí pé o ò mọ nǹkan tí wọ́n ti fi gígé yẹn cause nígbà tí wọ́n ń gé. O lè ti ní fistula kó má mọ̀, o lè ti ní oríṣiríṣi nǹkan ló lè ti ṣẹlẹ̀ tó yẹ pé o ò mọ̀ tìgbà tó bẹ̀rẹ̀ sí ní dóko bẹ́ẹ̀. Kò wá mean wípé o ò ní lè dóko, kò mean pé òbò ẹ dí bíi tàdán. Òbò ẹni tí wọ́n gé idọ̀ ẹ ò dí, ó kàn lè má lè gbádùn oko ni. Ó lè má lè máa feel pé òun fẹ́ dóko bí ẹni tí wọ́n gé idọ̀ ẹ ṣe máa ń feel. Ẹni tí wọ́n gé idọ̀ ẹ tiẹ̀ sì lè máa ní feeling pé àkókò wù mí dó. Ẹni tí, I mean, ẹni tí wọ́n gé idọ̀ ẹ̀, ó sì lè máa ní feeling pé àkókò wù mí dó, mo fẹ́ dóko, tipẹ́ tí mo ti dóko. Bẹ́ẹ̀ ẹni tí wọ́n gé idọ̀ ẹ̀, ó lè wà ní ọdún kan kó má tiẹ̀ feel pé òun fẹ́ dóko. Kò wá mean pé tí wọ́n bá fẹ́ dó ẹ, òbò ẹ ò ní là. Kò dẹ̀ mean pé tó bá rí ẹni tó mọ̀ ẹ́ dó dáadáa, ò ní gbádùn oko. Torí ẹ obìnrin tó pè mí lẹ́ni tó ní ọkọ ẹ ní tóun bá fẹ́ do, a máa ló ti rẹ̀ ń.
Kò sí iṣẹ́ kíṣẹ́ kan, iṣẹ́ tó o bá ń ṣe nílé tó máa gba àyè pé kí wọ́n dú ẹ lọ́wọ́ ẹ, ó better kó jẹ́ kí ìwà àtọkọ ẹ jọ máa pín iṣẹ́ yẹn ṣe. Tó bá jẹ́ ọmọ, wọ ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú ilé, ló ń tọ́jú gbogbo ẹ̀, tí ọkọ ẹ̀ òdẹ̀ lówó àti gbọmọ ọ̀dọ̀, ìwọ concentrate lórí ọmọ. Iṣẹ́ tó kù, kí ìwà àti ẹ jọ pín ṣe. O ò ní excuse láti sọ wípé o wà iṣẹ́ tó ń ṣe nílé wà overwhelm fún ẹ, nítorí ẹ o ò lè ní àsìkò tí wọ́n máa dú ẹ. Nǹkan tó fa wàhálà lẹ́ni ni mò ń sọ fún yín yẹn. Obìnrin yẹn ní ọmọ tó ní disability. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, gbogbo ẹ̀yin ìyá tẹ́ bá ní ọmọ tó ní disability. Àwọn ọkùnrin ò kí lè help obìnrin tó bá bí ọmọ tó ní disability. Ọ̀pọ̀lọpọ̀ wọn, kì í ṣe wípé wọn ò nífẹ̀ẹ́ bọ̀, nítorí ara ìfẹ́, ẹ má rò pàwa nìkan la wà emotional. Ara ìfẹ́ tí ọkùnrin ní, torí pé ọkùnrin gbà míì tó bá gbé ọmọ yẹn, wọ́n lè máa sunkún inú, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wọn nígbà míì, ló fi dàbẹ́ ni pé ó máa ń dàbẹ́ ni pé wọ́n dá obìnrin dá. Wọn ò kí fẹ́ rí, torí wọ́n máa ń wà emotional, wọn ò kí fẹ́ rí, ó máa ń dùn wọ́n. So nígbà míì, ìwọ obìnrin tó bá ní ọmọ tó bá ní disability, ọmọ tó ní disability, tó bá ń dagbé, jẹ́ kí ọkọ ẹ máa ṣe nǹkan míì. Tí ò bá bẹ́ẹ̀ dá sí, kò ṣe pé kò fẹ́ràn ọmọ yẹn. Wọ́n máa ń wà too emotional about àwọn ọmọ yẹn ni. So kò ṣe wípé kò fẹ́ràn ọmọ yẹn, kò ṣe pé a kò like ọmọ yẹn. Nígbà míì, tó bá wá sọ pé iṣẹ́ ọwọ́ ọmọ yẹn, ó mọ nǹkan tó máa fi wá jẹ́ kí wọ́n dislike irú ọmọ yẹn ni wípé tó bá ní iṣẹ́ ọmọ yẹn gba time ẹ débi pé ò ní time fún wọn. Torí ọkùnrin tó bá mi sọ̀rọ̀ lẹ́yìn, ìyàwó ẹ̀ ní disability, ó ní nígbà míì ó máa ń wo ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé kóun yanjú ẹ̀. Ó nítorí pé òun feel wípé obìnrin yẹn ti jẹ́ kí ọmọ, wípé òun feel pé ọmọ yẹn ti wá disturb life òun, because woman yẹn ò ní time fún ọkọ ẹ̀. Ọkùnrin yẹn ló máa òun wẹ́n tó máa bá sọ̀rọ̀. Nígbà tóun ò rí bá sọ̀rọ̀, òun ti lọ take solace nínú àwọn obìnrin ìta táwọn jọ máa ń chat, táwọn jọ máa ń sọ̀rọ̀, kó ṣe pé àwọn ń dóra àwọn. So ẹ jọ, nítorí Ọlọ́run, ọmọ àbí iṣẹ́ ilé kò gbúdọ̀ gba time tí o máa ní fún ọkọ pé kó bá ẹ sùn. Wọ́n gé idọ̀ obìnrin, ìyẹn ò kí ń ṣe excuse láti sá fún okó. Wọ́n gé idọ̀ obìnrin, ìyẹn ò ṣe excuse láti má do okó ọkọ ẹ. O lè má máa òbò ẹ là, bẹ́ẹ̀ náà ni wàá dẹ̀ wet tí wọ́n bá fẹ́ do ẹ. The only difference ni wípé kò ní o ò ní lè máa wá okó bí àwọn tí wọn ò gé idọ̀ wọn ṣe ń wá okó. That is the difference. Tá bá yàtọ̀ sí yẹn, kò sí nǹkan kan tó fi yàtọ̀. And again, gbogbo ẹ̀yin tẹ́ máa ní kí then ọkùnrin yẹn tún ní pé obìnrin máa, ọkùnrin máa fẹ́ lá òbò ẹ. Àwọn ọkùnrin tó bá náwọn fẹ́ lá òbò ẹ, ìmíì ti lá òbò níta, ó dẹ̀ ti mọ adùn ẹ̀. Nígbà tẹ́ bá sọ pé ẹ má rì ní church, ó fẹ́ lá òbò ẹ, olóò òun pa òbòdé, oní kò gbúdọ̀ lá òbò ẹ. Àwọn obìnrin kan wà níta tó jẹ́ pé tó bá ti ń lọ sí hòtẹ́ẹ̀, tó lọ bá ọkọ, tó lọ bá obìnrin pàdé, ọkùnrin pàdé, wọ́n máa gbé ice cream dání tó máa fi lá òbò wọn. Ìwọ tó jẹ́ ìyàwó ilé tí wọ́n ní certificate láti lá òbò ẹ̀, wàá tún máa ní kí wọ́n má lá òbò ẹ̀. Ẹ lè ní kó má lá òbò yín, kó tún má lá òbò àwọn tó wà ń ta. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kinní kan. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àlè tẹ́ ń sọ yìí, àlè ò kí ń dààmú ọkùnrin tí ò níyàwó ńlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ọkọ tó wà nílé tó ń fẹ́ tó ń tí àlè ń da ilé wọn láàmú yìí, tó bá single níta, ẹ ní rí àwọn àlè yẹn kan yọjú. Ìgbà tó bá ti ní ìyàwó làwọn àlè máa ń wá. Bóyá Ọlọ́run kọ̀ dídì wọ́n dídì fi àwọn èṣù yẹn sílẹ̀ ni. Tó bá ti níyàwó làwọn àlè yẹn máa ń yọjú. Àwọn àlè yẹn ò kí ń yọjú nígbà tí wọn ò bá níyàwó. Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma. Dayọ̀ ló sọ̀rọ̀ mà.
Ẹ kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ fẹ́?
Ẹ
Àwọn àlè ò kí ń yọjú, àwọn àlè lóbìnrin ò kí ń yọjú nígbà tí ọkùnrin ò bá tí ì níyàwó. Ẹ rí i pé tó bá ti níyàwó náà máa ń di pé wọ́n máa ń yọjú láti da inú ilé láàmú. Náà máa di pé wọ́n máa ń gbà yẹn náà máa ń yọjú. The same ọkùnrin tí wọ́n yọjú nígbà tó ti níyàwó yẹn, wọ́n rí níta, wọn ò ní dààmú ẹ̀. The moment tó bá ti níyàwó bá, wọ́n ti believe pé ó ti wà responsible, ipò máa look after àwọn náà. Nígbà yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní yọjú. Ìwọ obìnrin láti guide ilé ẹ̀, o ò ní excuse. Ọkùnrin tó láṣẹ lórí ẹ̀ ló ń fẹ́ láòbù ẹ, kí ló ń gbóbò pamọ́ fún pé kí wọ́n má là? Ìyí náà tún sọ fún mi pé ọkùnrin yẹn ní ó ní ìyàwó òun máa dó ìyàwó òun máa paná. Ó lóun ò ní memory kankan, òun ò rí òbò ìyàwó òun kóun gbé sí orí, kóun tiẹ̀ gbé òbò ẹ̀ sórí nígbà tí ara òun bá mú, kóun lè máa ronú òbò ẹ̀. Ìwọ ìyàwó ilé tó ń paná dóko, o ní complex ni. Tó bá jẹ́ pé òbò ẹ̀ dọ̀tí, lọ máa fárun abẹ́ ẹ̀ kó lọ clean up. Ẹni obìnrin Tí ọkùnrin bá ti sọ pé kó òun fẹ́ dó, tó ti ń request pé kí wọ́n paná, abẹ́ ẹ̀ ò dà nìyẹn. Bóyá gbẹ̀rẹ̀bí ti jẹ́ lábẹ́, bóyá kòkòrò ti jẹ́ lábẹ́, bóyá ò dẹ̀ da, bóyá òórùn, bóyá o ti dárò sí lábẹ́. Ọkùnrin ò gbúdọ̀ máa paná dóko, pàápàá ìyàwó ilé. Ìgbà tó bá pa, ẹ mọ̀ pé punishment ni kọkùnrin máa paná kó tó dóko. Kí ló fẹ́ gbé sórí? Kí ló fẹ́ gbé sórí nígbà tó ń dóbò nínú òkùnkùn? Kí ló fẹ́ move ẹ̀ tó fi máa discharge? Kí ni nǹkan tó fẹ́ rí? Kò rí ẹ nígbà tó ń mọ̀ bó ṣe ń dún ẹ, kò rí bó ṣe ń pariwo, kò rójú ẹ láti rí pé ojú ẹ ò ń gbádùn nǹkan tó ń ṣe, kò rí ẹ bó ṣe ń twist waist ẹ, kò rí ẹ bó ṣe ń twist ojú ẹ, kò rí ẹ bó ṣe ń gọ̀dí, kò rí òbò ẹ bó ṣe ń sunmi. Ó kàn paná síbẹ̀. Kí ni ìgbádùn tó fẹ́ rí ń bẹ̀? Wá ìtẹ̀sí máa ní kí wọ́n paná kó tó dóyin. Obìnrin tó bá ti sọ wípé kí wọ́n paná dó òun, obìnrin yẹn ò ní tí ó dọ̀tí, complex ti ba yí ẹ̀ jẹ́, ó ń rùn, ó ti dárun sí lóbò. Ó ṣe máa ní kí wọ́n paná bí ẹni pé ẹ̀ ń punish wọn, ẹ̀ ń fún wọn lóko ìdí ọ̀pẹ ro? Torí kí ló wà ń bẹ̀ tó fẹ́ enjoy nígbà tó bá ti paná? Kí ló wà ń bẹ̀? Ẹ bá tiẹ̀ ní kí wọ́n dim iná, bí akọ́ change colour iná, ọkùnrin láti máa rí ojú ẹ bó ṣe ń twist ojú. Ọkùnrin láti máa mọ̀ wípé látara ojú àti body language ẹ, ó láti máa mọ̀ pé iṣẹ́ tóun ń ṣe, òun débẹ̀, ó dẹ̀ ń gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tó bá paná, kí ló fẹ́ rí? Akọ ẹkọ obìnrin, ọkùnrin ẹ ló kàn ń punish, ó lóun akọ damira ṣá, òun á kàn dá síbẹ̀ ṣá pé wẹ́ kóun dá síbẹ̀ bí orí dání sí là ń gbé. Irú ọkùnrin yẹn kò sígbà tí ò ní wò ta. Àwọn obìnrin kan wà níta tó jẹ́ wípé wọ́n bá fẹ́ dó okó báyìí, wọ́n á la gbogbo ìtọ̀, wọ́n á yà tán, wọ́n á tún fún ọkọ ẹ̀ ní torch, wọ́n á ní kó fi wojú òbò àwọn. Ìwọ tó dẹ̀ wá ń lé oníkọ́ máa paná dùn ẹ, kí lọkùnrin fẹ́ gbé sórí tó fẹ́ jẹ́ memory? Kí ló fẹ́ gbé sórí? Shape òbò wo ló fẹ́ gbé sórí? O ò lè dún ọkùnrin lórí fóònù tó jọ́kọ ẹ, o ò lè ṣe kinní kan pẹ̀lú ẹ̀. Ìgbà tẹ́ tún fẹ́ dóra yín nínú yàrá, o tún ní kó paná. Òbò wo ló fẹ́ gbé sórí? Kí ló fẹ́ máa rò nípa òbò ẹ? Kí ló fẹ́ fascinate ẹ? Kí ni fantasy tó fẹ́ rí? Kí ni fantasy tó fẹ́ rí nígbà tó ti ní kó paná, tí ò rójú òbò tó ń dó? Òun fún ní oko ìdí ọ̀pẹ ro, kò rójú ẹ bó ṣe ń twist, kò rí ẹ bó ṣe ń twist, kò rábẹ́ ẹ bó ṣe ń dami, ó kó finger ẹ, kò rómi tó ń yọ nínú abẹ́ ẹ, òbò ẹ ò ṣomi kó rí, kò ríbi tó pọ́n ródóródó lójú òbò ẹ, kò rójú ibi tí dọ̀ ẹ wà. Ó dẹ̀ ní kó máa dún ẹ. Báwo ló ṣe fẹ́ gbádùn ẹ? Èyí nǹkan tó tí ò bá nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹni tí abẹ́ ò bá ti mọ́, ẹni tí kókó bá ti jẹ abẹ́ ẹ̀, tí kókó ti jojú òbò ẹ̀, tí kòkòrò ti jojú òbò ẹ̀, tó ti ní kókó dúdú dúdú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ clean up ara yín. Ẹ má máa ní kó máa paná kó tó dó yín. Kò tí ó tiẹ̀ dangerous láti máa paná dóbò torí HPV, human papilloma virus, kò ń kọ́ sójú. Òbò tí ọkùnrin bá fẹ́ dó, ó ń láti là á sílẹ̀ báyìí, kó kọwọ́ sí, kó gbóòórùn ẹ̀, kó tó fọkó sí. Òbò tó o bá ti kọwọ́ sí, tó o gbóòórùn tí ò ṣeé fi sẹ́nu, kò ṣeé fokó sí. Òbò tí ò bá ṣeé fi sẹ́nu, tó o bá fọwọ́ sí, kò ṣeé fokó sí. It's as dangerous as pé kò fokó sí. So gbogbo ẹ̀yin apanádókó, ìyàlẹ́ fi ń jẹ àwọn ọkùnrin. Gbogbo ẹ̀yin má ọkùnrin tó fẹ́ lá òbò ẹ ń bóun ló yẹ kó máa irritate pé òun fẹ́ kọ ẹnu síbi tó ti ń tọ̀, òun fẹ́ kẹnu síbi tẹ́jẹ̀ tí ń jáde. Èwo tún wà ní tiẹ̀ tó fẹ́ máa lo Panadol sórí headache ẹlẹ́dẹ̀k? Aláàrù tó ní kájé ṣe òun pa ẹni tó lẹ́rù ń kọ́ alára lára òrò òun olókó àìsàn okó àìrò. Òun ló yẹ kó máa irritate pé òun fẹ́ pẹnu sínú bíbẹ̀. Òun dẹ̀ tún lòun fẹ́ lá òbò ẹ, ìwọ tún ní ẹ wá ẹ ní ṣe. Irú obìnrin yẹn sì àyè ẹ ń já. Gbogbo nǹkan tó ń bá ọkùnrin ṣe, ó seize ẹ̀ because ó fìpọ̀ obìnrin ọkùnrin yẹn ti ń chat. Mo dẹ̀ sọ fún, and this is what I'm going to tell you guys again, ẹni tí ò bá ti ní gbóòótọ́ ọ̀rọ̀, má gbọ́rọ̀ wá sọ́dọ̀ mi. Èmi ò ní dress ọ̀rọ̀, mi ò ń ṣe pásítọ̀, mi ò ní dress ọ̀rọ̀, mi ò kí ń ṣe onírọ́, realist lèmi. Tó o bá ti mọ̀ pé ara ẹ̀ kò tọ́ ọ̀rọ̀, ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, má gbé ọ̀rọ̀ ẹ wá sọ́dọ̀ mi. Torí mo sọ fóbìnrin yẹn wípé ọkùnrin tó da lórí lórí igbá, wọn máa gbà á lọ. Òbò tó ò lè ṣí, tó o ní kó máa paná dú ẹ, àti òbò ẹ tó o ní kó má lá yẹn, àwọn kan wà ń ta. Nígbà tí wọ́n bá tọ̀nà tán, wọ́n á tún fún ọkùnrin ní fóònù wọn pé kó tọ torch, turn on the mobile torch. Wọ́n á ní kó tọ iná mobile phone wọn kó fi wojú òbò àwọn, torí wọ́n ti mọ̀ wípé red ródóródó tó máa ń yọ níbi awẹ́ òbò yẹn gangan, ó ní ohun tó ń ṣe nínú ọpọlọ obìnrin, ọpọlọ ọkùnrin.
Red tẹ máa ń rí tó wà lójú òbò yẹn, tó bá fẹ́ òbò síta, red tẹ rí tó máa ń pọ́n yoyoyo yẹn, ó ní kàkà kíyàn ọkùnrin obìnrin tí wàá lọ jẹ́ ṣe mọ̀ pé tóbìnrin bá jẹ́ dúdú, tí red yẹn bá bọ́ síta báyìí, ó máa pọ́n rororororo ni. Ibi etí ẹ̀ máa wá rí dúdú. Tóbìnrin bá jẹ́ tí wọ́n bá jẹ́ pupa, á dàbí ìgbà tí wọ́n bọ́ gọ́fà, tí inú gọ́fà pọ́n. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ó ní ohun tó ń ṣe nínú ọpọlọ ọkùnrin. Red tó máa fẹ́ òbò tó máa rí yẹn, ó ní ohun tó ń ṣe. Nígbà tí wọ́n bá ní kó máa fẹ́ òbò ẹ, kó paná dú ẹ, àwọn tí wọ́n lọ ń dòǹtà, wọ́n máa fẹ́ red, wọ́n máa fẹ́ ẹsẹ̀ yẹn sókè báyìí ni. Wọ́n á tún fi tọ́ọ̀ṣì, wọ́n á tún fi wò ó pé kó lè wo red yẹn dáadáa. Ìyẹn gọ́gọ́ ládùn bẹ̀. Ẹ má gbà pé ní ojú òkè red yẹn, ibẹ̀ ni ìwò kókóró wà tí omi máa ti ń jáde nígbà tí obìnrin bá tóbìnrin bá ti tó bá ti wet. Ibi ojú ibẹ̀ yẹn, omi á máa jáde síbi red, á máa ṣe bọ̀lọ̀ bọ̀lọ̀. Ẹ wá ní kọkùnrin má kú, ẹ wá ní kó má gbé yẹn sórí. Gbogbo àwọn ọkùnrin tó wà lórí bíbá wọn mọ tí mo sọ, kó ẹlòmíì ti lè máa lẹ́nu wọn. Red yẹn gangan, ìyẹn gangan ní yọbẹ̀. Red tẹ rí tó rí rodorodo bíi tòmátò yẹn, tó jẹ́ pé ibẹ̀ tómi bá ti ṣàn sí báyìí, àwa rí bọ́ọ̀lù, á máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀. Ìyẹn gangan, nígbà tó bá sọ pé kí wọ́n má rí yẹn, tó làbó tó paná, báwo náà ṣe fẹ́ rí irú yẹn? Dẹ̀kẹ̀rẹ́ memory tó yẹ kọ́kọ́ ẹ fi sórí ni. Each time tó bá ti rántí ẹ báyìí, kó máa rántí omi tó ṣàn, ìsun tó ṣàn sórí red, kó máa rántí bí òbú ẹ ṣe red pẹ̀lú omi tó ń kán sórí ẹ̀. Irọ́ ni ẹni kí wọ́n má ẹni kọ́ máa kọ́ paná. Red yẹn gangan ló dùbẹ̀. Ìwọ tó gẹ́dọ̀ ẹ gan, ìdọ́kọ́ ni red yẹn. Ìwọ tó gẹ́dọ̀ ẹ wọn, ibi tí idọ́ wà náà ní fọwọ́ kàn. Bọ́ bá fẹ́ ojú òbò yẹn dáadáa, tó fẹ́ dáadáa, red yẹn náà máa jáde, ó máa ṣẹ́nu lẹ̀ báyìí bí ìgbín ni, tó máa pọ́n yòyòyòyòyò. Báwo ló ṣe fẹ́ rí tó bá paná? Ibi tó ń jẹ́ tó, ibi tí wọ́n máa ń fi sí ọkùnrin máa ń gbé ságbárí gangan tó fẹ́ máa rántí nìyẹn. Ẹ̀yìn á máa ní kọ́ paná. Ẹni tí red ẹ bá ti di green látàrí cream tó ń bóra tòbòtòbò, àbí ẹni tí red ẹ bá ti di green látàrí infection, ó ní kó lọ mójútó ra ẹ̀. Ẹ gbúdọ̀ máa dó yín kẹ́ ẹ máa paná, nítorí àwọn ibi awẹ́ red yẹn àti àwọn omi tó ń ṣàn sí orí òbò nígbà tí wọ́n ń dó, nígbà tí wọ́n ń kọwọ́ sínú yín òbò. Bí ọkùnrin bá ṣe ń fọwọ́ sóbò gan, bó bá ṣe ń rí ojú ẹ, ó ní nǹkan tó ń ṣe lágbárí wọn. Má gbàgbé pé ọkùnrin mi tó bá ń finger òbò báyìí, bó ṣe ń kọwọ́ síta, á fẹ́ máa wo bí ọwọ́ òun ṣe wet, á dẹ̀ fẹ́ máa wo bí ojú yẹn, bí ojú òbò yẹn ṣe rí, bó ṣe so pòpòpòpò. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń kọwọ́ sí, tí omi bá ti ń dà lóbò, òbò ti máa wú gelete bí òkú ńbete. Gbogbo red yẹn á ti wú síta, á ti wú síta, ojú àti pọ́n yòyòyòyò. Ọkùnrin gan inú àdùpọ̀pọ̀ tó ń fẹ́ dòrè, ìwọ wá ní kí wọ́n paná, báwo ló ṣe fẹ́ rí? Irú àwọn nǹkan tó yẹ kẹ́ jẹ́ kó máa rí, tó máa fi tó jẹ́ pé bọ́n bá lọ sí gbòòrò, kọ́ lọ sí gbàrà, red yẹn dẹ̀ máa ń yàtọ̀ síra wọn. Bí tèmi bá ṣe red, ó yàtọ̀ sí bí ti Bílíkì ṣe máa red. Bí ti Bílíkì ṣe máa red, ó yàtọ̀. Bí ti èèyàn dúdú ṣe máa ń red, ó yàtọ̀ sí bí èèyàn pupa ṣe máa ń red. Òbò èèyàn pupa, ó máa ń red bí ògòlò màṣíní, bí ó máa ń red gidi ni. Òbò èèyàn dúdú, gbogbo tí ìyẹn tiẹ̀ ló máa ń fine jù, torí gbogbo tí ìpẹ̀ báyìí, ó máa rọra dúdú sánsan, á dúdú, gbogbo àárín àwa red. Wàá máa wo dúdú yẹn lẹ́gbẹ̀ẹ́, wàá dẹ̀ máa wo àárín ẹ̀ tó àárín inú ẹ̀ máa pọ́n bíi tòmátò, á dàbí ìwé téèyàn ò tí ì ṣí ni. Ẹ wá máa ní ẹ wá fẹ́ máa paná, ẹ wá ní kí ọkùnrin yẹn bó ṣe ń sọ̀rọ̀ mú láti sọ fún obìnrin yẹn pé àánú ẹ ṣe mí. Anything tó bá rò pé òun ṣe fọkùnrin, tó bá bọ́ lọ́wọ́ ẹ, wàá mọ̀ pé ó sọ̀rọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Àwọn tó máa ṣí òbò lẹ̀, tó máa tán tọ́ọ̀ṣì sí, àwọn tó máa ṣí òbò lẹ̀, tó máa da Irish cream sí kí wọ́n fi láwọn lóbò, á lọ pàdé wọn. Tó bá ti lọ, tó bá lọ mú ẹ lọ́wọ́ ẹ, àwọn lọ nìyẹn. Àwọn òbò ananacomuscus ẹ, àwọn òbò tó gbé òbò mì, àwọn òbò tòmátò, àwọn òbò tí èèyàn ò rí rí. Wá wá ní pé kò ta ló ń ṣe 69 bí òṣèyìn tí wàá yí òbò síbi ẹnu ọkùnrin báyìí, wàá máa wò wọn náà gbẹnu síbi okó ẹ̀, wàá gbé òbò yẹn, wàá latọ́ dáadáa débi pé ó máa rí bí red yẹn ṣọ̀ṣọ̀ṣọ̀. Tí ò bá rí gan, ìwọ fúnra rẹ̀ wàá fọwọ́ fẹ́ sílẹ̀ báyìí fún pé yá máa wò ó, a máa rí bí red yẹn bá máa pọ́nnu láni láì jẹun. Red yẹn a máa rí báyìí, wàá kàn mí, a máa pọ́nnu láì jẹun.
A máa pọ́nu láláì jẹun, a wá máa fọwọ́ yún orí oyún, orí tó ti yún gbẹ̀yìn nígbà tí ìyá ẹ̀ ti ń fún lọ́yàn. Tọmọdé bá mọyàn bó ṣe máa ń fọwọ́ járí yẹn, wàá kọ̀ rí pé ó fọwọ́ járí rí red tá à ń sọ yìí náà ni. Kò sí nǹkan tó wà tó ń fani mọ́ra nínú òbò, because tí kò ò bá fẹ́ dáadáa kí red yẹn jáde, òbò máa rí pẹlẹbẹ báyìí ni. Ibi orí awẹ́ ìdí, awẹ́ ibi ìgbé òkè yẹn, lábẹ́ òyìn nìkan náà máa rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ dáadáa tí wọ́n rí, tó fẹ́ ṣe Ọlọ́run tí wọ́n rí, wàá rí pé agbára ẹ̀mí mọ́ á sọ̀kalẹ̀ sí ara ọkùnrin yẹn. Ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa fèdè fọ̀, àṣẹ á tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, red yẹn gọ́gọ́ lodù, pípọ́n roro abẹ́ òbò, inú òbò yẹn gan lodù. Ìwọ lọ fẹ́ sílẹ̀, ìyẹn gọ́gọ́ lodù. Òbí tó máa ń pọ̀ yẹn, ibẹ̀ lomi ayọ̀ yẹn máa ń sọ̀kalẹ̀ sí. Tí ara obìnrin bá ti ń damira, ibẹ̀ lomi ayọ̀ yẹn máa ń bọlẹ̀ sí. Ibẹ̀ lomi ayọ̀ yẹn máa ń sọ̀kalẹ̀ sí. Ẹ kàn máa rí pé ìsun yẹn máa ṣàn ni. Wàá wá jẹ́ kọ́kùnrin miss out lórí ìsun tó ń ṣàn yẹn, ìsun ayọ̀ tó ń ṣàn yẹn, tó ń bọ̀ láti orísun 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 ògo tó ń ṣàn sórí òbò pupa. Wàá wá máa jẹ́, wàá wá ní kọ́ máa rí yẹn, wàá wá paná. Ó ti paná ayé ẹ̀ ni, ó paná orí ayọ̀ ẹ̀, ó paná débi wípé ó paná memory nínú ayé ọkọ ẹ̀ ni, ó paná memory ni. So gbogbo ẹ̀yin, ẹ paná kẹ́ dómi, ẹ lọ jáwọ́. Nǹkan tó bá ń fún yín ní complex ní kẹ́ lọ gbájúmọ́. Nǹkan tó bá ń fún yín ní complex, òun ní kẹ́ lọ gbájúmọ́. That is, ẹ̀yin tí wọ́n dẹ̀ gé idọ̀ yín, idọ̀ gígé ò ní kóbìnrin má dòko o. Idọ̀ orí ẹ̀ ló kúrò ńbẹ̀, òbó wà ńbẹ̀. O lè fẹ́ òbò, wọ́n lè fẹnu lá ibi òbò ẹ tó pupa yẹn. Kò ń ṣe dandan ni kí wọ́n jẹ orí idọ̀ ẹ. Wọ́n lè kí àwọn síbi ibi ìwò òbò, kọ́ kí awọ́ síbi ìwò òbò, kọ́ fà bí ìgbà tí wọ́n ń fa ẹran jáde lórí ṣùmùṣù, lórí egungun, bí ìgbà tí ìgbín yọnu tó yọnu síta. Orísun yẹn, wọ́n lè kí awọ́ sínú ẹ̀, kọ́ máa fi àwọn kó omi yẹn jáde. Wọ́n lè fẹ́ kọ́ la gbogbo ibi tí mo sọ pé ó máa ń pupa yẹn, kọ́ la ibẹ̀, kọ́ la dókè la sílẹ̀. O ò ní dọ̀ omi pé wọn ò lè ṣe, wọn ò lè jẹ abẹ́ ẹ̀. O ò ní dọ̀, it's not an excuse. Ìwọ gọ́gọ́ tó ò ní dọ̀ ló yẹ kó máa lá lóbò jù, torí àwọn nǹkan tó lè mú òbò ẹ, tó lè mú ẹ káre ẹ kẹ ẹ, àwọn nǹkan tó lè mú ẹ, tó lè mú káre ẹ jí dìde, lára ẹ ní kí wọ́n lá òbò ẹ wà, lára ẹ ní kó o tọ́ná. Tó máa ń fi ọwọ́, wọ́n máa ń fi karo òbò ẹ, kí wọ́n máa rí báyìí, kó máa fi karo òbò ẹ, kó dẹ̀ máa rí pé wọ́n ń fi karo ó, kí wọ́n máa fi ọwọ́ kó omi ayọ̀ yẹn jáde. Ṣé o dẹ̀ mọ̀ wípé, ẹ má gbàgbé bí ẹnu òbò ṣe rí kẹ́ tó dé ibi red yẹn. Tó bá ń kìkà bọ̀ báyìí, ó máa ìka ẹnu òbò máa tẹ̀lé ká wọlé ni. Tó bá ti jáde, á tún là á lẹ̀. So ó máa kì wọlé bá, á tẹ̀lé wọlé ni, á tún là á lẹ̀ tó bá ń kì jáde. Bẹ́ẹ̀ lẹ́nu òbò ṣe rí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹ paná dómi. Ẹ̀mi ò ní dọ, òní ò ní jẹ́ kí n lè dóko. Ìyẹn ò ń ṣe excuse, ìyẹn ò kí ń ṣe excuse. Jẹ́ kó máa lá ẹ, kẹ́ẹ̀dẹ̀ máa tanná dóko. Ṣé wá rí gbogbo ẹ̀yin "I married as a virgin" yẹn, ẹ gbé problem yín lọ bá àwọn pastors yín, ẹ má wàá bá mi. Ẹni tó bẹ́lẹ̀ wá, mo mọ̀ pé wàá ti máa gbọ́, má wàá bá mi. Mi ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Ó yẹ kó lè máa kọ́ yín bó ṣe ń fìkà ròbò. Tó o bá tí ì jábàálẹ̀ gan, wọ́n lè kọ́kọ́ máa fi ìka ròbò ẹ, kọ́ máa fi ìka ròbò ẹ kọ́ láti familiarize ẹ mọ́ iṣẹ́ tí òbò ń ṣe, láti jẹ́ kó o mọ àwọn nǹkan tó máa ń wọnú òbò, bí ìka, bí àwọn ìṣeré tó máa ń wọnú òbò, kókó tó wọbẹ̀ rárá. Ó yẹ kí wọ́n ti kọ́ ẹ bí wọ́n ṣe ń fi ìka ro òbò láti fi prepare pé kó o tó dé oko, kọ́kọ́ gba àbúrò oko kó tó di gbogbo. Tó bá ti ń fi ìka ròbò, tí wọn náà ti ń rí bí omi ṣe ń dà lóbò, tó bá fi ìka ròbò, wá ti ara ẹ á ti máa jí, wọ́n á ti máa fi ìka ríròbò yẹn máa fi move ẹ sílẹ̀ díẹ̀díẹ̀ kó tó gbé oko gangan jáde. Bẹ́ẹ̀ wọn ò kọ́ yín ní gbogbo yẹn. Nǹkan tó ń kọ́ yín ni pé ẹ má dòra yín. Ẹ̀yin náà ẹ padà lọ bá wọn pé ẹ̀ẹ́dẹ̀ tí ì dòra yín o, báwo lẹ ṣe fẹ́ dòra yín o? Torí ó yẹ kó kọ́ ẹ pé yàtọ̀ sóko, ẹ lè kọ́kọ́ fi ìka kẹ́ ẹ fi train ara yín gan, kí ọkọ ẹ fi mọ, kó fi feel awẹ́ òbò ẹ, bóyá ó rọ̀, bóyá ó soft, bóyá ó le, bóyá òbò ẹ wà friendly. Kó wo tó bá fìkà wo òbò ẹ, kó wo time bí ara ẹ bó ṣe ń dami, bó ṣe ń wà, bí ara ẹ ṣe ń wet sí. Tó bá fìkà ro òbò, kó wo bóyá ẹni tó máa ń tètè ṣe kinní ni ẹ, tára ẹ máa ń tètè jí ni ẹ.
Wò bọ́n bá ṣe ń fi ìkarò òbò ẹ, bóyá ẹni tó máa ń tètè jí ni ẹ kó tó di pé wọ́n introduce oko. Ó láwọn ọ̀rọ̀ tó máa máa sọ, wọ́n á ti máa bẹ́ ṣe máa máa fọwọ́ mọ́, ṣe máa máa gbá ẹ nídìí, tó máa fọwọ́ gbá ẹ lójú òbò. Gbogbo yẹn wọn kọ́ yín. Ntọ́kọ̀ kọ́ yín ni pé ẹ má dòra yín. Ẹ lọ sọ fún wọn pé ẹ tí ì dòra yín o, kọ́kọ́ yín bẹ́ ṣe máa dòra yín o. Ẹ lọ sọ fún wọn bẹ́ẹ̀. Anyway, lọ́la a máa ṣe ètò Ṣàbàríkòlò fún gbogbo àwọn tó ti wà lórí ṣàbàríkòlò.com. A máa ṣe ètò matchmaking lọ́la. So ìwọ tó send email, unfortunately I'm not able to answer you. Go back to your pastors, jẹ́ kó lọ kọ́ yín bó ṣe máa ń ṣe tí wọn ẹ bá tí ì ríra yín. Ẹ padà lọ sọ́dọ̀ pásítọ̀ yín kó lọ kọ́ yín. Ẹ má gbàgbé lọ́la o, ṣàbàríkòlò.com, ètò yẹn a máa ṣe lọ́la. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin tí ẹ tí register náà, ẹ lọ register sórí Ṣàbàríkòlò torí mo máa ṣètò yẹn live lọ́la. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ send owó, global money transfer, global money transfer, ẹ pè global money transfer sórí +447483384584, +447483384584, àbí kẹ́ lọ download kí ní wọn Gmot. Hello.
Ẹ máa kálẹ̀ àti nǹkan.
Ẹ kalẹ̀ o.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Hello mà.
Ẹ mò ń gbọ́ yín.
Ẹ kálẹ̀ máa, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Yẹ kí lẹ fẹ́?
Àyí náà mo fẹ́ bá sọ̀rọ̀ kí láti Nàìjíríà mo ti pè yín.
Ẹ mò ń gbọ́.
Yes ma. Ẹ Akin lórúkọ tèmi.
Ẹ sọ̀rọ̀ kí a mo máa já yín dànù, ọ̀rọ̀ yẹn ti ń rìn dìjú lójú mi. Ẹ sọ̀rọ̀ sharp sharp.
Ok. Ẹ àti lórí program yín tẹ máa ń ṣe yìí ni ó ti pẹ́ tí mo ti ń tọ́ láti get line nítorí wá get ẹ̀ lálẹ́ yìí. So mo fẹ́ kẹ́.
So bí mo ṣe ń sọ lọ, a máa ṣe kinní yẹn lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ send owó, Gmot ní app wọn tẹ́ máa download. Ẹ dẹ̀ lè pè wọ́n sórí +447483384584. Iléeṣẹ́ Danabit Homes and Properties náà, wọ́n sì ń ta ilẹ̀, ilẹ̀ wọ́n sì ń tà ní wàràwàrà. Ẹ pè wọ́n sórí +2347044433316, +2347044433316. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá tí register lórí Ṣàbàríkòlò kó tó dọ̀la, ẹ má tiẹ̀ wulẹ̀ pè sórí show yẹn. Àwọn tó wà níbẹ̀ tán láwọn òrèyàn, àtọkùnrin àtobìnrin, àwọn ló ní show yẹn. Ẹ̀yin onípanápaná dóbòdókó, ẹ lọ jáwọ́, torí àwọn ibi tó pupa nínú òbò yẹn gan, àwọn gan ní iyọ̀ ọbẹ̀. Ìwọ gangan fúnra rẹ̀ gan, tó bá rí okó tó dìde dúró dáadáa, tó beautiful, tó àbọ̀mọ̀pọ̀ kó máa ń beautiful, okó tó fine, tó rọra mọ́ lólólóló, tí awé orí ẹ̀ mọ́ lólóló, tó rí tó dẹ̀ rí tó wà lábẹ́ ọkùnrin tó jẹ́ pé wọ́n ti fárun ibẹ̀, tó mọ́ lólóló, tí wàá gbé ṣeré, tí wàá kọ́kọ́ kí oríkì ẹ̀, wàá kí pé kó má bínú sí ẹ, tí wàá gbé sẹ́nu, wàá fà, wàá jẹ́ kó wet dáadáa, wàá tún fi sójú òbò ẹ̀, wàá tún fi ṣeré kẹ́ ẹ tó dóra yín rárá. Nígbà tó bá paná, báwo ló ṣe fẹ́ mọ̀ pé kó mọ́? Àbí o mọ̀ pé kó náà ó máa ń ní àrùn? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé kó neat tó bá ní kí wọ́n paná? Okó tó máa gbé dání báyìí, tí wàá ṣàkẹ́kẹ́ ẹ̀, wàá kí oríkì ẹ̀, wàá fẹnu fa orí ẹ̀, obi adé orí ẹ̀ yẹn, wàá ṣe mwọ̀n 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 kó tó fi ṣeré lórí òbò ẹ̀. Ẹ wá ní ẹ fẹ́ máa paná. Ẹ jẹ́ ya lọ ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sá pamọ́ pé ẹ̀ẹ́dókó nítorí wọ́n gé dọ yín, kò ṣe excuse, kò ṣe excuse. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Àríra láyé àtàlàfíà lọ́la. Ire o, ó dàárọ̀.